الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فموضوع الخطبة هو مكانة المسجد في حياة المسلم. عباد الله، للمسجد في حياة المسلم مكانة عالية، نذكر بعضها على العجالة. الأول من هذه المكانة أن المساجد كانت ولا زالت منذ عهد الرسول صلى الله عليه وسلم تتخذ لأغراض دينية ودنيوية. الثاني من هذه المكانة أن المساجد أفضل البقاع في الأرض، كما جاء ذلك في حديث النبي صلى الله عليه وسلم. المكانة الثالثة للمسجد في حياة المسلم أن المساجد مدرسة الأولى التي يلقن فيها المسلمون تعاليم دينهم ودنياهم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. A jẹ́rìí pé kò sí ọba tí ìjọsìn tọ́ sí ní òdodo àyàfi Allah subhanahu. Bákan náà a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ẹrú sí Ọlọ́run ni wọ́n jẹ́, òjíṣẹ́ Ọlọ́run ọba ní Ànábì ń ṣe. Atọ̀rọ̀ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad, kọ́mọ bá kí àwọn ará ilé wọn àti àwọn sùhánà. Kọlọmọsá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà pọ̀ máa wọn tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam. Ní òní tí ń ṣe ọjọ́ kọkànlá nínú oṣù Safar tí hijira Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó di 1446, tó sì dédé oṣù ọjọ́ ayé tí ń jẹ́ 16 nínú oṣù August ní 2024. Èyí tí ó máa jẹ́ ìrántí Ọlọ́run Ọba Allah fún èmi àti yín, òun náà ni makanatul masjid fi hayatil Muslim. Ipa wo àtàyè wo ló yẹ kí mọ́sálásí kó wà nínú gbáyà ọmọnìyàn àbí ẹni tá a bá pè mùsùlùmí, ipò wo ló yẹ kí mùsùlùmí ó gbé mọ́sálásí sí? Ibadallah, ẹ̀yẹ rúsí Allah, àkọ́kọ́ ọ̀rọ̀ òun náà ni pé ma ma'na al-masjid. Tá a bá ń sọ pé masjid, masjid, kí ni túmọ̀ masjid? Al-masjid lahu ma'nayan. A máa tú ìtumọ̀ mọ́sálásí sí ọ̀nà bíi méjì. Alákọ̀ọ́kọ́ nínú ìtumọ̀ òun náà ni makanun buliya lillahi subhanahu wa ta'ala li ada'i salawat. Ààyè kan tá a kọ́ kalẹ̀ ẹlẹ̀, tá a gbé kalẹ̀ ipa máa fẹ́ ṣèjọsìn fún Ọlọ́run Ọba Allah níbẹ̀. Wa li tilawati al-Qur'an, ààyè tá a ti máa ń ka al-Qur'an. Bákan náà, ààyè tá a ti máa ń ṣe adhkar. Gẹ́gẹ́ bá kọ́lẹ̀ rẹ̀ sí wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú ṣẹlẹ̀ kan tó ṣẹlẹ̀. Ànábì jókòó sí mọ́sálásí ńjọ́ kan, lárúbáwá oko kan bá wọlé. Gbogbo oníkálukú náà sì ti máa ṣe sí àwọn ará oko. Àti inú ọ̀rọ̀ àwọn lárúbáwá tó máa sọ pé man bada jafa, ibẹ̀ ni ó bá gbóko, ó súnmọ́ kó gọ̀. Kò sí bí wọn ò lè tọ̀ sí, kò sí bí wọn ò lè yàgbẹ́ sí. Arákùnrin tá a wí wọ mọ́sálásí, òun fọkàn sí nígbà tí ìgbẹ́ tí ń gbọ̀n, ìtọ̀ tí ń gbà, àwọn òní tọ́ílẹ̀tì kan, kẹ́kẹ́ ti bẹ̀rẹ̀ síbi kan, ọmọ ìyàgbẹ́ lọ ni. Òun bá bọ́ sẹ́gbẹ́ kan ní igun mọ́sálásí, ó bá yọ̀dí rẹ̀ lẹ̀ ní bá ń tọ̀ lọ. Làwọn sọ̀hábà bá ní, "À, níbo leléyìí ti wá?" Ni wọ́n ń jágbe ma. Wọ́n fẹ́ kọlù kán fún un ní ìgbà tí gbé, "À, ó gbádùn nílé Ọlọ́run." Òun ò mọ ń tán pè bẹ́ẹ̀. Nígbà wá yá, Ànábì sallallahu alaihi wasallam wọ́n ń ṣàlàyé pé, "La tuzrimu." Ànábì ní ẹ fi lẹ̀, ẹ má dátọ̀ máa ń di o. Sallallahu alaihi wasallam.
Ànábì ní ẹ má dàtọ̀ máa ń di, ẹ fi ilẹ̀ ẹjọ́ tọ̀ rẹ̀ yóò farabalẹ̀ tọ̀. Nígbà wa tọ̀ tán, Ànábì wa pè pé wa. Ànábì ní inna hadhihi al-masajid. Ànábì ní sọ rí irú àwọn àyè báyìí mọ́sálásí, la yasluhu fiha li hadha al-qadar. Ànábì ní kò dáa rú tọ́ ṣe yìí ká máa ṣe síbẹ̀ o, ká máa tọ̀ ká máa yàgbẹ́. Innama hiya li dhikrillah was-salah wa tilawati al-Qur'an. Ànábì ní tó kọ́ mọ́sálásí fún sọ́ra yìí tá a wáyé, wọ́n kọ́ kalẹ̀ ká máa wá kírun bẹ̀, wọ́n kọ́ kalẹ̀ ká máa wá ṣe adhkar, wọ́n kọ́ kalẹ̀ ibi ká máa wá ṣe tìláwà al-Qur'an al-Karim. Ẹ wàá gbọ́n tárakùnrin yìí wí. Oye, ó ní Allahumma, ìrí Ọlọ́run ọba, òun bẹ̀ ọ́ ní ẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ wo lọ́wọ́ fẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run ọba? Òun náà ní pé irhamni wa Muhammad wala tarham ahadan ma'ana. Ọlọ́run, ní tí mo fẹ́ bẹ̀ lọ́hun, tí mo fẹ́ bẹ̀ ọ́ fún òun náà ni pé sórí èmi àti ànábì yìí, àwa méjèèjì mo fẹ́ kí rí Ọlọ́run ó kẹ́, má kẹ́ gbogbo àwọn kí ní jàgídíjàgan táwọn ẹbí kalẹ̀ tó fẹ́ gbá mi lójú. Ànábì sallallahu alaihi wasallam wá pè pé à sọ pé kọ́lọ́run ó kẹ́ gbogbo wa. Jàmá mùsùlùmí, tó lórí pé àwọn àyè òfojú àánú wò ó. Ànábì sallallahu alaihi wasallam wá fojú àánú wò. Kí ló jẹ́ ànábì ó ṣe eléyìí sallallahu alaihi wasallam? Alákọ̀ọ́kọ́ ni pé ànábì ṣe látara pé wáhíyù látọ̀dọ̀ Ọlọ́run lànábì sallallahu alaihi wasallam ní ṣe kíni ni wọ́n máa fi ń lò sẹ̀mí ayé wọn. Ẹni tá ànábì ó lè má, Ọlọ́run ti sọ fún. Ẹni tá ànábì ó rọ̀ fún, Ọlọ́run ti sọ fún. Bọ̀tà àwọn sàhábà ò ní mà. Èyí tó bá làákà ìmú náà ni pé kéèyàn máa tọ̀ sí mọ́ṣáláṣí, àkálẹ̀ ń di ni. Kálẹ̀ ń di ká bá wí ni kó má lè dánrú ẹ̀wò má. Bọ̀tà ànábì sallallahu alaihi wasallam ni ẹ má dátọ̀ máa ń di. Àwọn afáwa nínú hikima tí mẹ́mbẹ́ òun náà ni pé tán bá dátọ̀ máa ń di, aburú rẹ̀ ó pọ̀ ju ká filẹ̀ kó máa tọ̀ lọ. Kí la burú ká dátọ̀ máa ń di? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun náà ni pé tán bá dátọ̀ máa ń di, ó lè jẹ́ sábàbí oye tí ó fa àrùn sí i lára. Tán bá dátọ̀ máa yẹn di, ó lè ṣàkóbá fún yẹn, ó lè ṣàkóbá fún àlàáfíà ara yẹn. Làwọn onímọ̀ ìlera náà fi sọ pé bí yẹn bá ti ń dátọ̀ mọ́ di jù, ó tọ̀ wọ́n padà ní problem. Eléyìí àwọn ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ náà àwọn míì tó jẹ́ bíi driver tí ó wò pé ah, ìtọ̀ ń gbẹ̀mí, jẹ́ ń lọ tọ̀ kan náà, yóò lọ yóò bọ̀, ìtọ̀ tún lọ, yóò tún lọ yóò tún bọ̀, yóò wá dátọ̀ má di, ó lè jẹ́ pé lódidi 24 hours rẹ̀ ó lè má tọ̀. Àìtọ̀ yẹn àkóbá ní òsì fàlàáfíà rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ eléyìí, kò tí ì sí ayé technology tó fi máa discover pé ah, nǹkan báyìí ni o. Ọ̀gá scientist la Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo ọmọ ayé táwọn èèyàn tí wọ́n mú lọ́kọ̀ọ̀kan tán specialize yẹn, odidi ìmọ̀ yẹn òun là Ànábì sallallahu alaihi wasallam. Nípa báyìí, wọ́n tún ní nínú hikma tí ń bẹ́ ń bi tí ò yá Ànábì ó dátọ̀ máa ń di òun náà ni pé ojú kan ní ń tọ̀ sí. Tẹ́ ẹ bá fi ilẹ̀ bẹ́ẹ̀ tí ń tọ̀ sójú kan, ojú kan ló máa dọ̀tí. Bọ̀ tẹ́ ẹ bá gbáǹdì, ìtọ̀ máa fọ́n káàkiri. So tẹ́ ẹ bá padà sí mọ́tótó àyè yẹn, àyè tẹ́ fọ̀ yóò pọ̀. Ẹ kúkú fojú kan lẹ̀, ó yẹ kó máa tọ̀ sí. Tó bá tọ̀ sí, Ànábì ń gbọ́ tọ̀ tá, Ànábì wa ni wọ́n gbé ike omi wá. Ànábì ni ẹ dà sáàyè rẹ̀, ẹ dà síbi tó tọ̀ sí yẹn, sallallahu alaihi wasallam. Eléyìí náà nínú ẹ̀kọ́ tẹ́mi máa ń fẹ́ kárí mú gbogbo àti bá ti sọ hadith yìí, mo sábà ń sọ fáwọn èèyàn ipe tọ́ ọ bá gbé ọmọ lọ́wọ́, ọmọ wa tọ̀ sí ọ lára, fi ọmọ yẹn lẹ́yìn tí ń tọ̀ lọ́nà bí ó parí ìtọ̀ rẹ̀. Nígbà ọba gbọ́n gbìrì báyìí, ìtọ̀ lè dá mọ́mọ yẹn bí kò ṣàkóbá fún un. Àmú látara ẹ̀kọ́ tà Ànábì sallallahu, ó kúkú títí ń tọ̀ sí ọ láàánú. Ibi tó ọba ti lọ́n gbọ́nra àwọn gan, ibi tí ó tọ̀ sí yóò wá sí kíni, yóò wá pọ̀ lára rẹ̀. Ibi tá a ti lọ́mọ jàmáà, òun ni ìtumọ̀ mọ́sálásí. Mọ́sálásí ìtumọ̀ méjì ló ní: àyè tá a kọ́ kalẹ̀ tá a ti ń ṣe kíni, tá a ti ń ṣe ìjọsìn. Bákan náà, ààyè ibi tá a ti máa kọ́ra ara wa lẹ́kọ̀ọ́ táyé àti ẹ̀kọ́ ọjọ́ gbéra kìyàmà, á padà máa ṣàlàyé ẹ̀ síwájú. Mọ́sálásí ẹlẹ́ẹ̀kejì nínú ìtumọ̀, òun náà ni mọ́sálásí alágbèéká, eléyìí sí Ọlọ́run ọba tó fi sórí kẹríkẹ ara wa. Gẹ́gẹ́ bí ẹ̀rí ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọn Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ pé umirtu an asjuda ala sab'ati a'zumi. Ànábì wọ́n pa mí láṣẹ pé kí n máa fi àyè méje kan kí n máa fi wólẹ̀ fọlọ́. Àyè náà wá ní ìgbọ̀rọ̀ ló fẹ́ lómi mà. Nígbà Ànábì wá fẹ́ júwe rẹ̀, ló fi jẹ́ pé tá a bá fẹ́ kírun, wọ́n tó bá ń kírun tó bá ń lo àyàn àyè méjèèje yẹn, wọn ò ní kọ ìrun lẹ̀ fún ọ. Sùjúdù téèyàn bá ṣe, ọ̀nà méje, àyè méje ló gbọ́dọ̀ fi kalẹ̀. Ànábì ní alákọ̀ọ́kọ́ gbangba wájú yẹn báyìí àti imú. Ìwọ tó ń kírun tó kàn ná gangan orí tó fi mú rẹ lẹ̀ ọ̀ forí kalẹ̀ o. Ẹlòmíín náà bàbá tó wá tún fẹ́ ṣàṣejù, yóò tún wá tún fi ètè rẹ̀ kún wọn rán létè, kò kan ètè rẹ̀ rárá. Gbangba wájú rẹ̀ àti mú báyìí, òun ló fi kalẹ̀ fún Ọlọ́run ọba. Ànábì ní alákọ̀ọ́kọ́ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì, àtẹ́lẹwọ́ rẹ méjèèjì. Eléyìí náà yóò máa jẹ́ bí àkíyèsí àwọn tá a máa ń kírun táwa da ọwọ́ gangan báyìí. Tẹ́lẹ̀ mi bá fẹ́ kírun wa báyìí, orí ọwọ́ báyìí yóò gbé lọlẹ̀, ọ̀ ṣe sùjúdù o. Téèyàn bá ṣe sùjúdù wọn ní fún yẹn ládàá pé èèyàn kírun. Àtẹ́lẹwọ́ rẹ méjèèjì báyìí, ọ̀ da délẹ̀ báyìí tí ó kan lẹ́lẹ̀, ó ní gbé sókè, ó dẹ̀ nílẹ̀ máa ara rẹ̀. Ó di àyè mélòó? Ó di ọ̀nà bíi mẹ́ta. Gbangba wájú àti mọ́ ẹyọ kan ni ẹ. Àtẹ́lẹwọ́ méjèèjì ó di mélòó? Ó di mẹ́ta. Bákan náà orúnkún wa méjèèjì ó di mélòó? Ó di márùn. Ẹlẹ́ẹ̀kẹfà àti ẹlẹ́ẹ̀keje, òun náà ní orí ẹsẹ̀ ọmọ níka wa báyìí, ó tẹ̀ mọ́lẹ̀ báyìí, ó wà kọjú àwọn ẹsẹ̀ wájú, ó kọ sí kíbùlà báyìí. Ibadallah. So nípa báyìí jama'a, ibi àti lọ́mọ ìwúrẹ́ ni pé àwọn ibi tá ń pè ní mọ́sálásí lélẹ̀. Anabi sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bọ́lá ọba Allah náà ṣe wá ṣàlàyé fún wa. Ọlọ́ni wa anna al-masajida lillah. Ọlọ́ni yálà mọ́sálásí eléyìí tá a kọ́ kalẹ̀ àtẹ̀yí tẹ́ ń gbé káàkiri yẹn, fala tad'u ma'a Allahi ahada. Ẹ gbọ́dọ̀ ló fẹ́ lómi máa o, ẹ gbọ́dọ̀ fi jọ́sìn fẹ́ lómi máa o, ẹ gbọ́dọ̀ fi gbé títóbi fẹ́ lómi máa o lẹ́yìn Allah subhanahu wa ta'ala. Ibi làwọn afá ti máa mú ẹ̀rí ìkúnlẹ̀ nílẹ̀ Yorùbá pé ntójú ó jẹ́ èèwọ̀ ni ẹ o. Nítorí pé Ọlọ́run ọba tó dá wa gan, tó dá wa sáyé, kò gba àyà wa lọ́wọ́ wa pé a fi kírun. Tá a bá fẹ́ kírun sáà máa ń fàyà lélẹ̀ ni. Kẹ́nìkan wá ní tá a bá fẹ́ kírun, a gbọ́dọ̀ dá àyà wa báyìí. Níta fún Ọlọ́run ọba tó dá wa, kóhun ní àwa fóun. Ṣe ń gbé ìwà gbéraga ni? Jàmá mùsùlùmí, wọ́n wá lè wà nínú àwọn àṣà lóríṣiríṣi táwọn àlùkò kan ní. Àmẹ́ni àṣà tó bá ti takò ẹ̀sìn, ní tó dáa jù náà ni pé kápárú àṣà yẹn kápá tì. Ibadallah, eléyìí ni ìtumọ̀ mọ́sálásí. Bi'idhnillahi ta'ala ní kútúbà ẹlẹ́ẹ̀kejì, a máa ṣàlàyé fúnra ara wa ààyè wo ló yẹ ká gbé mọ́sálásí sí. Bákan náà, ọ̀wọ̀ wo ló yẹ ká fún mọ́sálásí, ipò wo ló yẹ kí mọ́sálásí ó wà nínú sẹ̀mí ayé àwa mùsùlùmí, àtàwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan oye tó yẹ ká mọ̀ nípa ọ̀rọ̀ mọ́sálásí. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanb fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Lillah, wa ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah, wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Àtọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì Muhammad. Abẹ́lẹ́ wa subhanahu wa ta'ala kó bá kí àwọn ará ilé Ànábì àtàwọn sọ̀hábà. Kọ́lọ́mọ́sá kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa náà pọ̀ máa tí ó kẹ́ pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Ma'ashirul muslimin. Ẹ̀rí mọ́sálásí gẹ́gẹ́ bá ti ṣàlàyé síwájú. Àwọn àfáàjò yíwa pé laha makanatun azima fi hayati al-muslim. Ẹni tá a bá ti pè ní mùsùlùmí òdodo, ààyè tó tóbi ní mọ́sálásí wà nínú sẹ̀mí ayé ẹ̀. Inú tí máa ń lapa jù nínú sẹ̀mí ayé mùsùlùmí òdodo, mọ́sálásí ni. Tẹ́ ẹ bá wo àdánwò tó bọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, bóyá yálà ibi àìrẹ́sìn wa gbọ́yé, àbí nǹkan míì náà tó kó fàsẹ́yìn bá wa níbi àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Mọ́sálásí ipa wọn kéré láwùjọ, inú tó fa nìyẹn, nítorí báwọn ẹni síwájú wa, ipa tí mọ́sálásí ń kó nù sẹ̀mí ayé wọn, wọn ikọ̀ yẹn mọ́sálásí kéré o. Kátó wá ní ọ̀gọ̀rọ̀ ẹlòmíì lónìí tí ń pera rẹ̀ ní mùsùlùmí, ó lè má dé mọ́sálásí 24 hours. Aburú ńlá ni eléyìí, jàmá mùsùlùmí. Pàápàá jùlọ ká ti aṣọ kọkùnrin agbọ́tóbi, kọkùnrin ló ń fẹ́ kírun kó wá ló ń kírun lé ń sẹ́ lọ́hùn ni o. Mọ́sálásí oyé ni wọ́n gbé kalẹ̀ pé ipe ká ti máa lọ rántí Ọlọ́run ọba Allah. Nígbà Ọlọ́run ròyìn àwọn ẹni rẹ̀, inú tó fi ròyìn wọn, ó fi máa wà ní masjid, mọ́sálásí, ó fi ròyìn wọn o. Nígbà Nábì náà sallallahu alaihi wasallam náà sọ̀rọ̀ àwọn tọ́lọ́run ọba tí ó fi sí abẹ́ bòógì jọ gbé alkiyama, tó rùn bá ń pa àwọn èèyàn tó rùn nípa wọn, wọ́n fi ẹni tí ọkàn rẹ̀ máa ń lọ́pọ̀ mọ́ mọ́sálásí wọ́n fi síbẹ̀ o. Allah subhanahu wa ta'ala ṣàlàyé nínú Al-Qur'an Al-Karim pé rijalun la tulhihim tijaratun wala bay'un an dhikrillah. Ọlọ́láwọn èèyàn rẹ̀, àwọn tó yẹ pé kí ni, la tulhihim tijaratun wala bay'un an dhikrillah. Owó wọn, iṣẹ́ wọn, ọ̀rọ̀ àlámọ̀rí ayé wọn kò ní mú wọn bízì káwá fi ìrun lẹ̀. Ẹlòmí ló ń dáwà ní à ń lọ kírun, àbásìkò òun tó yóò lòun ṣiṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ tó yẹ pé tó bá jáde láyé, ẹlòmí ó máa kọ̀ntínú rẹ̀ lọ. Ìrun tó wá pàtì tó kí yẹn, kí gbogbo ayé ó gbọ́ kí, Ọlọ́run ò ní gbà lọ́wọ́. Pé n tó lásìkò tọ́lọ́run ti gbé kalẹ̀, Ọlọ́run ní inna salata kanat ala al-mu'minina kitaban mawquta.
Àsìkò ó wà fún gbogbo nǹkan yòókù tá à ń ṣe láyé ò lásìkò. Tó o bá ṣe ń gbà yọ lè ṣe ń gbà míì, wọ́n ti rún orí bẹ́ẹ̀. Tó o bá fi kírun sásìkò tọ́lọ́run gbé kalẹ̀ fún Ọlọ́run ò ní gbà. O gbọ́dọ̀ kírun before, o gbọ́dọ̀ kírun after. Lànàbí sallallahu alaihi wasallam ṣàlàyé wa pé man sami'a an-nidaa wa lam ya'ti fala salata lahu illa min udhri. Ànábì ní gbogbo ẹni ó bá gbọ́ pé wọ́n pè òun kò wá wá kírun, àsìkò òun fi lọ, Ànábì ní tó bá kí Ọlọ́run nígbà lọ́wọ́ ẹ̀. Nípa báyìí jàmá mùsùlùmí, àwọn ẹni síwájú wa, ọ̀gọ̀rọ̀ oríire wọn, ọ̀gọ̀rọ̀ àǹfààní tí wọ́n rí àti táyé àtijọ́ gbé àkìyàmà, mọ́sálásí kópa tó pọ̀ mẹ́ jàmá. Ibadallah, àwọn àfáàjọ yẹ wa pé àkọ́kọ́ nù pàtàkì mọ́sálásí tó ẹ̀ka àwọn mùsùlùmí ká mà, òun náà ni pé látọjú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní mọ́sálásí ti pàtàkì, nítorí pé mọ́sálásí jẹ́ àyè téèyàn ti máa ń bí àbùkátà ẹ̀sìn yàn àti bùkátà ayé yàn. Wọ́n látọjú ayé Ànábì ní títí díjọ́ gbé dàkìyàmà, ọ̀rọ̀ alámọ̀rí ayé yàn mọ́sálásí lè yóò ti ṣe kíní, lè yóò ti wá gbọ́ ẹ̀kọ́ ẹ̀, bó lọ́ ṣe lu ayé, bó lọ́ ṣe ṣẹ̀sìn, mọ́sálásí wọ́n ti ṣàlàyé ẹ̀kọ́. Àmọ́ jàmá mùsùlùmí, ẹjá wo ọ̀gọ̀rọ̀ àwọn mọ́sálásí wa lónìí, ṣé wọ́n ń ṣe ojúṣe yìí má jàmá mùsùlùmí? Mọ́sálásí mi wọ àjọ Sunday, àbíjọ́ Alamisi, àbíjọ́ tó bá gbé kalẹ̀ mọ́sálásí nìkan lẹ́rìí yẹn mọ́sálásí o. Mọ́sálásí wà á dá ìnírẹ́ ní kankan. Ìjọ tó bá wá dijọ́ tó pè níjọ́ alẹ́sàlátù lẹ́wàá rí mísíkì tó máa wá lọ nínú mọ́sálásí ilé Ọlọ́run, àbí káwọn èèyàn máa jó ká máa sọ̀dí nínú ilé Ọlọ́run ọba Allah. Jama, ẹjọ́ lọ yíra ara wa o, ẹni tí ò bá mọ̀ tẹ́lẹ̀ kó tètè lọ mà. Ijó kò kìí ṣe tí mùsùlùmí máa fi ń súnmọ́ Ọlọ́run o. Tẹ́nìkan bá sọ fún wa pé àdìkárù kan wà tá bá wá lu wọn wá lùlù sí ọ́n di àwọn fẹ́ fi súnmọ́ Ọlọ́run, ẹ̀sìn ni o, kìí ṣẹ̀sìn o. Oye, ẹ̀sìn Ọlọ́run bá Allah ò gbé ijó kalẹ̀ fáwọn mùsùlùmí ká máa fi súnmọ́ Ọlọ́run. Ibi tí ẹ̀sìn ti gbàjó wọlé, ibi àṣà ni. Ìgbé táwọn obìnrin tá bá ń ṣèyàwó láàrin ara wọn, wọ́n lè máa lu ìlù bíi bàndírì yẹn, obìnrin yóò sì lù fóbìnrin. Nítorí pé nínú àwọn àṣà alárúbáwá náà bí obìnrin ní máa ń lu ìlù yẹn, kìí sọkùnrin o. Kẹ́nìkan wá gbẹ́lù kankan lè fọ́kọ́ máa la ilaha illallah ká láwọn ju àwọn rántí Ọlọ́run, ẹ̀sìn ni kìí ṣẹ̀sìn o. Torí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tọ́lọ́ fẹ̀sìn náà wò dẹ́rú ẹ̀wò jama. Kátó wá ní ìyàwó oníyàwó yóò máa wá rìn díwájú rẹ̀, irú ìmánì wo ni wọ́n lè ní tíyàwó oníyàwó ọmọ dáwákà wájú rẹ̀ yóò máa wá rìn díwájú rẹ̀? Aburú ńlá ni jama mùsùlùmí. Àbí kí wọn náà máa jó níwájú ọkọ ọlọ́kọ? Ẹjẹ́ abẹ́rù Ọlọ́run ọba. Mọ́sálásí oye ó nídìí tẹ́sí Ọlọ́run ọba Allah tó fi gbé kalẹ̀ o. Ibadallah, wọ́n nínú àwọn àǹfààní tí mọ́sálásí tó ní àti pàtàkì tó yẹ kí ká ní fún mọ́sálásí, òun náà ni pé kò sí àyè tọ́lọ́run ọba Allah fi ń yọ́nú sí lórílẹ̀ tó tó mọ́sálásí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ahabbul biladi ila Allahi masajiduha. Ànábì láàyè tọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù láyé òní mọ́sálásí. Mọ́sálásí òun ni wíwá fẹ́ lọ ìyá mùsùlùmí. Ànábì sallallahu alaihi wasallam wa abghadul biladi ila Allahi aswaquha. Ànábì láàyè tọ́lọ̀ máa ń bínú sí jù láyé, tí bínú Ọlọ́run máa ń bẹ lórí ẹ̀ láyé, òun náà lọ́jà èyí tí wọ́n takú sí yẹn tọ́ lọ látàárọ̀. Óyé, ẹlòmíì mọ́tẹ́mọ́ mi mẹ́lẹ̀ ní òfin lọ́jà, tí ó bá wọlé padà ńkọ́ òru náà ní ó wọlé. Tánàbí sì tó kọ́ àwa mùsùlùmí lẹ́kọ̀ọ́ ipe má jẹ́ àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wọnú ọjà, ó sì gbọ́dọ̀ gbọ́ jẹ́ ẹni tí ó jẹ́ tí ó gbẹ̀yìn jáde nínú ọjà. Kódà Ànábì sallallahu alaihi wasallam tó ṣàlàyé fún akọ́tọ̀ bá fẹ́ wọnú ọjà, oríṣiríṣi orí ibú mẹ́mẹ́ o. Oye, máa wá sí àdúrà kọ́ mọ́ fara kánsá. Lànàbí sọ àdúrà tá a ṣe fún wa ká tó wọnú ọjà, torí ọjà yẹn oríṣiríṣi àwọn èèyàn náà ń wá bẹ̀, ẹni wá fóògùn tajà, àwọn àlejànú bú àwọn àyè ẹran máa ń jòkó. Ló fi jẹ́ pé ọjà ó kéré nínú ẹni tí máa ń rántí Ọlọ́run bá Allah lọ́jà. Ló fi rọrùn fàlìjànú oye àtàwọn ẹ̀mí òkùnkùn ká jòkó sínú gíní, ká jòkó sínú ọjà. Ṣe àmọ́ kó kéré nínú ẹni tó máa tajà lọ́wọ́ tó sọ pé Allahu Akbar, Allahu Akbar, tí ó dìde yóò lọ́wọ́ fẹ́ máa tajà lọ. Wọ́n láwọn ẹni síwájú oye tán bá wà ní oko tí wọ́n gbé àáké wọn sókè báyìí tán fẹ́ fi lu nǹkan kan, bóyá ọ̀pẹ ni oye náà fẹ́ fi ká ni, wọ́n wá gbọ́ Allahu Akbar, Allahu Akbar, wọ́n ní wọn ò ní gbé àdá ẹ̀ kí náà ń pè àáké yẹn lọ síwájú, wọn jùlẹ̀ wọn mọ̀ bọ̀ wá mọ́sálásí ni. Jàmá mùsùlùmí, àwọn kọ́ lónìí jàmá, wọ́n ní gbólóhùn Allahu Akbar, Allahu Akbar yẹn, tó o bá fi gbọ́ ṣé tí ń tán sọ ní pé ń tán ṣe lọ́wọ́ o, oye Ọlọ́run tóbi ju nǹkan yẹn lọ. Ibadallah, bákan náà ẹ̀rí mọ́sálásí, wọ́n ní àkọ́kọ́ al-madrasatul ula allati yulaqqanu fiha al-muslimuna, àkọ́kọ́ àyè tí wọ́n ti kọ́kọ́ kọ́ àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ mọ́sálásí ni. Ló fi jẹ́ pé àyè wọ́n tún máa ń pè mọ́sálásí ní àyè kan tó yẹ pé aljamiatul kubra.
Allati takharraja fiha kibaru sahaba wa man tabi'ahum bi ihsan. Ààyè tá Ànábì sallallahu alaihi wasallam ti produce àwọn sahaba fún wa, oye, òun náà ní kíni? Òun náà ní mọ́sálásí. Mọ́sálásí tá ń sọ yìí, àwọn àfẹ́sìn wọn jẹ́ oyé wa pé inú ìdí tọ́lọ́ fi gbé kalẹ̀, Ọlọ́run gbé kalẹ̀ ká máa wá parí ìjà tí wàhálà bá ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn, èdè àìyedè. Mọ́sálásí ní jẹ́ bí kóòtù nígbà yẹn, ibẹ̀ wọ́n ti yanjú ọ̀rọ̀ àlámọ̀rí. Ìrẹ́ mùsùlùmí òdodo, tí nǹkan kan ṣẹlẹ̀ sí ọ, ọ gbọ́dọ̀ gbé lọ bòmí, mọ́sálásí náà ti máa wá yanjú ẹ̀. Kódà ọ̀dọ̀ àlámọ̀rí, bó láṣẹ jẹ, bó láṣẹ mu, ìrísẹ́ ni mo níṣòro ni, wọ́n ní wọ́n gbé mọ́sálásí kalẹ̀ lẹ́yìn tá a bá jọ́sìn fọ́lọ́run tán, óyé, ká máa mójútó ọ̀rọ̀ àlámọ̀rí ayé wa. Torí ẹ̀sìn Ọlọ́run bá Allah kò fọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú ọ̀rọ̀ jíjẹ múmu náà o. Ẹ̀wọ̀n jùmọ̀ ní sí Ọlọ́run bá Allah ní idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah wa dharul bay'a. Ọlọ́run bá Allah ní tá bá ti pè irun jùmọ̀, fi gbogbo ń tọ́ ń ṣe lẹ̀. Bẹ́ẹ̀ náà ni kìí ṣe irun jùmọ̀ nìkan, gbogbo òun wákàtí márùn-ún tó bá ti pè, Ọlọ́run ọba Allah ní fi ń tọ́ ń ṣe lẹ̀, wa dharul bay'a, oye, fi títà rírà fi lẹ̀. Ìtawà fẹ́ lómi, Ọlọ́run ọba Allah wà ń sọ̀rọ̀ pé fa idha qudiyati s-salah fantashiru fil ard wabtagu min fadlillah. Ọlọ́run tẹ́ bá ti kírun táwọn, ìwọ tó bá máa pọ̀ níṣẹ́ tó fẹ́ ṣe, tó lọ́nà kan tó ti rí jíjẹ múmu, Ọlọ́run ọba Allah ní má torí pé ó ti kí jímà tán, oye, jáde ńlé, oye, jáde kúrò mọ́sálásí lẹ́yìn ìgbà tó bá kírun tán, máa wá wá jíjẹ múmu lọ. Náà fi ní nínú àwọn ẹni síwájú wa, wọ́n ní tí wọ́n bá kírun tán, ọ̀kan nínú wọn tó ń bá kírun tán yóò wá jáde sí ìta mọ́sálásí, wá ní Ọlọ́run, ó ti pè mí pé wá jọ́sìn mọ́, mo ti jọ́sìn o, ó tún pa mí láṣẹ pé tí n bá ti jọ́sìn tán kí n máa wá jíjẹ múmu lọ, ìwọ̀n wá jíjẹ múmu lọ, Ọlọ́run pèsè fún mi o. So nípa báyìí, mọ́sálásí jẹ́ àwọn àyè tọ́lọ́wọ́n ọba Allah ti máa ń sínà fún yàjàbá. Ọ̀pọ̀lọpọ̀ wa máa pàtàkì mọ́sálásí yìí. Kódà ń bí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala fún àwọn náà láàyè yìí bi idhnillahi ta'ala. Pé gbogbo ètò táwọn mọ́sálásí ẹni síwájú látọjú ayé Ànábì sallallahu alaihi wasallam tó ń rí gbé lọ́wọ́ tọ́lọ́ sí ń kún wọn lápá, àbí Allah kó fáwọn náà ṣe láàyè. Káwọn èèyàn náà lè mọ bíútí ọ̀rọ̀ àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn bí Islam ṣe rí. Tá a bá kírun tán, ìgbàláyè ń bẹ mọ́sálásí kéèyàn ó wádìí bí lágbájá kò mọ̀ tí ì ríṣẹ́. Ta ló nígbàláyè, ta ló láǹfààní, ta ló lágbára tó lè fún oníṣẹ́, ta ló lọ́n bùn láṣìírí nínú yín tó lè ṣàánú ẹ̀? A ní máa wọ ọmọ ìyá wa níran. Inú àwọn àǹfààní mọ́sálásí ni ẹ jàmá mùsùlùmí. Àbí Allah subhanahu wa ta'ala kọ́nà wọn sàlékún orí ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn nǹkan tí wọ́n tún ní ó yẹ ká mọ̀ torí àǹfààní mọ́sálásí yẹn ó pọ̀ púpọ̀. Òun náà ni pé inú oore tó ga jù láyé, òun náà ni pé kí ẹ̀dá kó wà nínú àwọn tá ń kópa níbi ìmọ̀ gbé ilé Ọlọ́run ọba Allah lárugẹ. À ń bí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala fáwọn tọ́lọ́run ló ń sábà bí àyè tá a wà yìí. Gbogbo oníkàlùkù wa náà rí pé júmà lọ́sẹ̀ tí yóò lọ kò rí báyìí, àbórí báyìí, àwọn kan náà lọ́lọ́run ló ń sábà bí kọ́lọ̀ mọ́sàbà san ẹlẹ́sìn olóore. Kọ́lọ̀ wọn á fi ẹnì kọ̀ọ̀kan wa náà sínú àwọn tí wọ́n ń ṣe. Àwọn abẹ́lọ́wọ̀n ọba tọ́rọ́kọ́bọ̀ tí àwọn tá a wí yìí tí wọ́n ná abẹ́lọ́wọ̀n kọ́lọ̀ bá fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún wọn. Àbí Allah subhanahu wa ta'ala àdáwò àbámọ̀ dáadáa ní kọ́lọ̀ ń jẹ́ wọ́n ṣe pé ha ṣé tí n bá tún ná ju báyìí lọ, orí tó pọ̀ wájú Ọlọ́run, irú orí bẹ́ẹ̀ ní kọ́lọ̀ mọ́sàbá ṣe fún wa. Wọ́n lágbára Ọlọ́run ọba Allah. Àwọn bí Ọlọ́run ọba Allah náà fún eléyìí tó kù náà nínú ètò mọ́sálásí táìsì náà tó kù, pé tí mọ́sálásí tí gbogbo ó fi dẹ́gẹ́ni tí ó fi nítumọ̀ dáadáa, tí ilé Ọlọ́run ọba Allah tí ó fi dùn rí. Kódà ó dáa kí ilé Ọlọ́run ó dáa dúnú ilé wa lọ. Allah, torí pé òun ni ó sì àǹfààní fún gbogbo àwọn èèyàn dúnú ilé wa lọ. Gbogbo èèyàn kọ́ ni ó lè wọnú ilé tiẹ̀, but mọ́sálásí baytu kulli Muslim, ilé gbogbo mùsùlùmí ni ó. Nítorí wá dáa jù náà ni pé ká máa tẹ́ àwọn mùsùlùmí lọ́rùn lórí àlámọ̀rí yẹn, tẹ́sìn ó fi máa ṣe kíni tí ó fi máa rọrùn fún wọn. Oye, kò sí ní tó burú ká lẹ táìsì sí gbogbo mọ́sálásí ká tún wáyé sí jàmá mùsùlùmí, nítorí pé àwa náà ń gbádùn jù bẹ́ẹ̀ lọ nínú kíni, nínú ilé wa. Eléyìí tó yẹ kọ́lọ́hún wa béèrè lọ́wọ́ wa, gbogbo ń tá a kójọ nínú ọ̀rọ̀ àlámọ̀rí ọ̀rọ̀ ayé, oye, sẹ́mi bá lọ tán, àwọn èèyàn máa lò lẹ́yìn wa, ó wá ní mọ́sí wa láǹfààní. Àmọ́ tó bá wà nínú àwọn tán kópa sí ìmọ̀ gbélé Ọlọ́run ọba Allah lárugẹ, ìgbà tó ọba ń bí àtìgbà tó sí ládàrí ó máa lọ bá o. Jàmá mùsùlùmí, àbí Ọlọ́run ọba Allah kó sàlékún àgbọ́yé sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní oore tó ga jù láyé, òun náà ní pé kéèyàn wà nínú àwọn tí wọ́n máa ń bá wọn kọ́ ilé Ọlọ́run ọba. Kódà kó jẹ́ pé búlọ́ọ̀kù kan lọ́ra, kó jẹ́ pé táìsì lọ́lẹ̀, kódà kó jẹ́ pé bóyá fáànù lọ́ra, gbogbo nǹkan táwọn èèyàn ó sáré lò mọ́sálásí tí rọrùn ó fi bá wọn, ìwọ náà wà nínú àwọn tí ó kópa. Ànábì sallallahu alaihi wasallam ní man bana lillahi masjidan yabtaghi bihi wajha Allah bana Allahu lahu baytan fil janna. Ànábì ní gbogbo ẹni tó bá bá wọn kọ́lé Ọlọ́run, àbúrò àwọn lọ́wọ́ wọn fi túnlé Ọlọ́run ọba Allah ṣe ni, ó wá ṣe ń torí tọlọ́run. Allahu akbar. Ó ṣe ń torí tọlọ́run. Kí lèèyàn máa ń ṣe ń torí tọlọ́run? Lápèjúwe nísìn, irú eléyìí tá a ṣe yìí nísìn, ẹnìkan ọmọ ẹni tó ṣe àyàfọ́ Ọlọ́run ọba Allah fún tọ̀.
Jàmá mùsùlùmí, irú eléyìí tá ń pèlè yẹn ṣe ń torí kíni? Torí Ọlọ́run ọba Allah nìyẹn. So Ànábì sallallahu alaihi wasallam, gbogbo ẹni bá wá ṣe bẹ́ẹ̀, yabtaghi bidhalika wajha Allah, bana Allahu lahu baytan fil janna. Ọlọ́run kọ́lé fún tọ̀hún nínú ọgbà àlìjánà. Àbí Allah subhanahu wa ta'ala fáwọn tọ́lọ́ ló ń sábà bí fún wa, kọ́lọ́ bá kọ́lé fún wọn nínú ọgbà àlìjánà. Ẹnì kọ̀ọ̀kan wa náà, àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́ wọn ojú arísìkí bẹ́ẹ̀ fún wa, kọ́lọ́ wa fi wá sínú àwọn tó lè ṣe. Torí ẹlòmíì bá ń tọrọ fún nísìnyí, bó bá lówó dán kò ní lè ṣe dáadáa. Àbí Allah kọ́lọ́ wọn fi wá sínú wa, wọ́n lágbára Ọlọ́run. Wọ́n lá Nabi sallallahu alaihi wasallam níta Nabi fi sọ̀rọ̀ ìgbé kọ́lọ́run máa lé fún yàn, kó kọ́lé fún yàn náà gba àlìjánà, ó ń tọ̀ wọn máa àlìjánà ló máa jẹ́ o. Torí ẹni wọ́n bá kọ́lé síbì kan fún, ó ń tọ̀ wọn fẹ́ gbé bẹ̀. Ọ̀rọ̀ àlámọ̀rí tayé sì tayọ pé wọ́n wá lówó kọ́lé pàtì síbì kan, ọ̀ wá lo ìyẹn yàtọ̀ bẹ́ẹ̀ o. Nítorí pé kò sílé mi ìtọ́ gbé nínú ìjọ gbé dàrí kìyàmà tí ò bá ti jẹ́ ná, àlìjánà ni ó jẹ́. Kọ́lọ́run bá subhanahu wa ta'ala kó má sí ẹnu kọ̀ọ̀kan wá lọ́mọ náà o. Wọ́n lágbára Ọlọ́run ọba Allah, wọ́n lá orúkọ rẹ̀. Àwọn àfáwájú yìí wá pé ọ̀nà méjì la máa fi ń gbé mọ́sálásí lárugẹ. Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni pé ká kọ́, ká dírẹ́sì rẹ̀, ká tún ṣe gbogbo tí mọ́sálásí ó bá ní bùkátà sí, ó ti yẹ ká gbìyànjú láti provide ẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì ó náà ní ká máa ṣèjọsìn bẹ́ẹ̀. Sẹ́ẹ̀rí ká tún kọ́ mọ́sálásí kalẹ̀ kó tún ṣe regede, ká má rè yẹn bẹ́ẹ̀, aburú ńlá ni o. So nípa báyìí a máa ṣèjọsìn bẹ́ẹ̀, a máa ṣe tìláwà Kùránì ńbẹ̀, a máa rántí Ọlọ́run ọba Allah ńbẹ̀, a máa kọ́ra wa lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àkọ́kọ́ ilé kéwú ní mọ́sálásí lójú ayé ànẹ́bí àtàwọn lẹ́yìn ànẹ́bí sallallahu alaihi wasallam. Mọ́sálásí ni wọ́n ti ń produce gbogbo àwọn dání, àwọn tó jẹ́ àwọn ẹni síwájú wa. Náà kódà ànẹ́bí sallallahu alaihi wasallam, ànẹ́bí ní man gada ila al-masjid aw raha a'adda Allahu lahu fil janna nuzulan kama gada aw raha. Ànẹ́bí ní gbogbo ẹni tí máa ń dájí lọ mọ́sálásí láàárọ̀ àbí ń lọ nírọ̀lẹ́, gbogbo àsìkò tí irun tó ń lọ kírun fún Ọlọ́run ọba, wọ́n ní bí tí ń lọ bí tí ń bọ̀ yẹn, Ọlọ́run ọba Allah yóò máa bá tọ́jú àyè kalẹ̀ nínú ọgbà àlìjánná. Ọlọ́run ọba Allah tó wá ń sàlẹ̀ inú Al-Qur'an pé innama ya'muru masajida Allahi man amana billahi wal yawmil akhir. Ọlọ́run kò sí ẹni tí ó máa bá wọn kọ́ mọ́sálásí, kò sí ẹni tí ó máa bá wọn tún mọ́sálásí ṣe, kò sẹ́ni tí ó máa ṣèjọsìn òye nínú ilé Ọlọ́run ọba Allah tá a pè ní mọ́sálásí. Man amana billah, Ọlọ́run lẹ́ni tí ó máa ṣe òun náà lẹ́ni tó bá nígbàgbọ́ sí Allah wal yawmil akhir, tó ń tọ̀ ń sì gbà pé ayé yìí gbogbo tá a bá ní nítorí yẹ ká fi dèjọ́, òun náà ní ká kọ́lé fọlọ́wọ́n ọba. Wallahi Ọlọ́run ṣàánú ẹlòmí, ó kọ́lé bí ẹyẹ gan, àmọ́ kò ní mọ́sálásí tó fi jáde láyé. Allah, eléyìí ó fò ńlá ní ìjọba mùsùlùmí o. Oye, nítorí pé inú tí ó ṣẹ́kù nínú àwọn gọ́fìnà kan tó ti lọ, gọ́fìnà yẹn náà jẹ́ ní Ogun State mi. Gọ́fìnà tá a wí, ó kọ́ ilé bí ẹyẹ. Ọ̀kan náà àwọn gọ́fìnà ẹgbẹ́ rẹ̀ yẹ̀rí máa ń gbà yẹn, ó rí ilé tó kọ́ bá wí ha sọ̀rọ̀ ní kú máa ní kò pẹ́ sígbà yẹn ni gọ́fìnà yẹn jáde láyé. Ilé tí gọ́fìnà wa tó wá kọ́ kalẹ̀ ẹlẹ̀, àwọn ọmọ rẹ̀ ò lè gbé bẹ́ẹ̀, irun sí wọn gbé, èmi ò lè mọ́rẹ̀ mi wá bí ilé yìí bí ló sí mi náà. Yóò mọ̀ wá lọ rojọ́ wájú Ọlọ́run bá Allah bó ló ṣe kó yẹn jọ. Ìrẹ́ ọmọ ìyá mi, kí wá lọ sálápá ń tètè tí wọ́n ní owó àná tí ó bá wọn ṣe kíni tí ó kópa lé Ọlọ́run ọba. Tó ọba tiẹ̀ lágbára láti lè kọ́ mọ́sálásí, odidi mọ́sálásí, àtúnṣe mọ́sálásí ń kọ́ tó lágbára rẹ̀ jẹ̀má. Oye, ó burú jáì kẹ́yìn ó lẹ́mọ́ táìsì sínú ilé rẹ̀.